Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, ọ̀dẹ̀ òdùnbí. Ẹ̀yin ènìyàn mi, mo kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun, mo kí yín pé ibikíbi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ mi, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di. Bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́. Àwa la ó máa wá o, ẹ̀yin náà la ó máa bá. Ikú kò ní wá gbéṣe lọ́lá àṣedùà. Ìròyìn kan ní yàjóyàjó ni mo mú wá, ìròyìn tó jẹ́ wípé, yes, ó yani lẹ́nu o. Ìròyìn yìí, ó ṣe kíni, ó yani lẹ́nu gan lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yin ènìyàn mi, information kan ti tẹ̀ wá lọ́wọ́lọ́wọ́ báyìí tó dẹ̀ jẹ́ wípé information tó sọ bí àwọn àgbààgbà Fúlàní bó ṣe ń gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, bó ṣe ń gbé ìgbésẹ̀, tó dẹ̀ jẹ́ wípé information bí wọ́n ṣe máa pọ́n orílẹ̀-èdè Nàìjíríà, òun ni wọ́n ń gbáradì fún. Ǹjẹ́ ẹ ti gbọ́? Àwọn àgbààgbà Fúlàní ló ṣe mọ̀ pé wọ́n máa ń ṣe meeting upon meeting. Ṣe mọ̀ wípé wọn ò lè ṣe kí wọ́n má ṣe meeting? Ṣe mọ̀ pé ìgbà kan wọ́n sá lọ sí Ethiopia síbẹ̀ láti máa ṣe meeting upon meeting ni. Meeting tí wọ́n dẹ̀ ń ṣe yìí náà kò dá lé lórí pé láti wá bó ṣe máa yọ orí ẹ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni. Yes, láti wá bó ṣe máa yọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni. Ṣùgbọ́n lọ́tẹ̀ lọ́tẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí báyìí, information tó kàn wá lára ni pé wọ́n ti ń wá bó ṣe máa impeach Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ti ń wá bó ṣe máa rọ bàbá ní oyè, débi pé wọ́n ń ta gbogbo ọgbọ́n àti ọ̀nà láti lè rí wípé bàbá fi orí ipò lẹ̀. Ṣé rí, àwa náà ti sọ fún bàbá náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé táwọn people yìí, wọn ò ní plan gidi kan fún Tinubu. Ṣé rí, wọn ò ní plan gidi kankan fún Tinubu. Gbogbo plan wọn ò ju wípé láti lè yọ Tinubu. Tá bá wò dáadáa, gbogbo support tí wọ́n support ń gba election tó fi support bàbá yẹn, ṣé mọ̀, ọpọlọ ni, ọgbọ́n ni nà. Wọ́n fẹ́ yọ Tinubu so that Shettima á lè take over. Yes, tó bá ti lè yọ Tinubu, Shettima á lè take over. Láti bẹ̀rẹ̀, wọ́n tún gba power nìyẹn. Láti bẹ̀rẹ̀ lọ, wọ́n tún take over agbára wọn nìyẹn. Gbogbo àwọn ọgbọ́n àti ète tí wọ́n ń dá nìyí láti lè rí wípé Yorùbá wọ́n ṣe kí ni, wọ́n tún continue ìyà yìí. Gbogbo àwọn ọ̀nà tí wọ́n ń dáre láti lè rí wípé wọ́n ṣe kí ni, wọ́n gba agbára padà. Torí ẹ̀ ló ṣe dàbí pé wọ́n ṣe ń ṣe meeting upon meeting. Ìgbà tán ti rí pé àwọn ti bá Tinubu sọ̀rọ̀, wọ́n ti bá bàbá sọ̀rọ̀ pé kí ó ṣe nǹkan táwọn fẹ́. Ṣe mọ̀ pé láti bí ọ̀sẹ̀ àti bí oṣù 3 báyìí ni wọ́n ti ń jà, ni wọ́n ti ń pariwo lórí pé kí bàbá Tinubu ó ṣe nǹkan fún wọn, ṣùgbọ́n tí ò dáhùn. Wọ́n wá fẹ́ lo bàbá Tinubu láti fi lè mú olóyè Adéyẹmọ Sunday Ìgbòho. Ọgbọ́n tí wọ́n lò ní wọ́n fẹ́ lo bàbá Tinubu láti fi lè mú olóyè Adéyẹmọ. Ṣùgbọ́n ńgbà tó wá rí i pé apá àwọn ò ká, lẹ́sẹ̀ rí wọn tí wọ́n lọ ṣe òfin. Òun lẹ́sẹ̀ rí wọn ń tó lọ ṣe òfin. Òfin tí wọ́n dẹ̀ ṣe ń gbà pé ẹni tó bá ti lè dìde, agitator tó bá dìde, wípé ó máa lọ fún 25 years imprisonment àti 10 years ransom tó 10 years owó ìtanràn. Tó dẹ̀ jẹ́ wípé gbogbo owó yìí, gbogbo ọ̀nà yìí ni wọ́n ń dá láti lè fi kó bá olóyè Adéyẹmọ Sunday Ìgbòho. But still, yes, Ọlọ́run tí ò fún wọn ṣe ló fi dàbí wípé àwọn ò rí kíni, wọn ò rí ṣe. But now sìn, wọ́n ti wá ń gbìyànjú láti rí pé àwọn lo bàbá Tinubu láti fi lè mú olóyè Adéyẹmọ, torí pé wọ́n mọ̀ pé táwọn bá lo bàbá Tinubu láti fi lè da ìjọba ẹ̀rú, kò ní lè ṣe nǹkan tí àwọn Yorùbá Nation fẹ́, kò ní lè ṣe nǹkan tí àwọn Yorùbá Nation fẹ́. Ìdí nìyí tó fi jẹ́ wípé now meeting wọn ni pé láti impeach bàbá Tinubu. Ṣe mọ̀ pé prophecy upon prophecy ló ń jáde, tí ó dẹ̀ jẹ́ pé ìran ń lọ lóríṣiríṣi lọ́wọ́lọ́wọ́ wípé Nàìjíríà yìí sì máa pín? Bẹ́ẹ̀ ni. Ṣe mọ̀ pé bàbá Másunkúnmọ́ náà sọ, Prophet Jeremiah sọ, a lot of prophets ni wọ́n jáde tó dẹ̀ give prophecy nípa bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń lọ, tí wọ́n dẹ̀ give prophecy wípé pínpín ni yóò sì máa gbẹ̀yìn orílẹ̀-èdè Nàìjíríà. Prophecy upon prophecy tó dẹ̀ ń jáde wípé orílẹ̀-èdè Nàìjíríà gbọ́dọ̀ pé kíni, wọ́n sì máa pín. Ọ̀nà ìdá tí wọ́n ṣe ní pín, ṣé níbi tó yẹ pé kó tó pín gan, ebi gan ti pín everybody? Ṣé níbi tó yẹ pé kó tó pín gan, ebi gan ti wọnú ìlú, ebi gan ti kọlu everybody lọ bákan bákan? Bẹ́ẹ̀ ni, ebi ti kọlu everybody lọ bákan bákan. So òun ló ṣe rí wípé most of people now, òun ló ṣe dàbí pé most everybody sìn pẹ̀lú gbogbo pariwo protest protest tó, still yet a ò rí nǹkan kan, a ò rí àbájáde sí protest.
Bí kò ṣe wípé the same complaint náà ṣì ni, tó dẹ̀ jẹ́ pé oníkálukú ń give prophecy now. Ṣe wá rí pé ó ti ń jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó ti ń fẹsẹ̀ méjèèjì tìró báyìí, nítorí pé ìnágan ti jáde wípé Nàìjíríà máa pín. Ṣe rí ìdí táwa náà fi ń pariwo ni pé kó fún wa ní òmìnira wa. Ìdí táwa náà fi ń sọ wípé kó fún wa ní òmìnira wa, nítorí pé èyí tí a ṣẹrú Fúlàní, ó ti tó gẹ́. Èyí tí a wà lábẹ́ Fúlàní, ó ti tó gẹ́. Alùbàtà kan ìdarí, ó tó gẹ́. A ò ṣe kíni, a ò ṣe mọ́. Ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀, ẹ fún wa ní òmìnira wa. Ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀, ẹ fún wa ní nǹkan tá a deserve, nítorí pé we are tired, we are tired. Ṣé mọ̀ pé ìgbà tí ó ti di pé wọ́n ṣe tí Fúlàní fi lè ṣe nǹkan kan fún Mr Sunday, tẹ́ bá rántí ti issue ti Mr Sunday yẹn, tó dẹ̀ jẹ́ wípé kò sí nǹkan kan tí àwọn ìjọba wa rí ṣe sí, abẹ́ gbọ́ rí nǹkan kan ṣe sí, wọn ò rí nǹkan kan ṣe débi pé wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn nìyẹn, bẹ́ẹ̀ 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 lọ, tó dẹ̀ jẹ́ pé kò sí nǹkan kan tí àwọn ìjọba rí ṣe sí. Ohun tó yẹ kó mójútó, wọn ò mójútó. Ẹjọ́ bí owó ṣe ń lọ làwọn ń lé. Ìyà dẹ̀ ń jẹ ará ìlú, ìyà ń jẹ àwọn ará ìlú débi wípé àti jẹun ìṣòro ni. Tó bá tún wá gàgà rí owó, owó tó fi ń ra nǹkan mẹ́ta, ó wá di tó fi ń ra nǹkan ẹyọ kan, and still yet ìwọ sì sọ pé ká lọ fọkàn balẹ̀. I pity people who believe that Tinubu is going to do them something. I pity people who believe in the regime of Tinubu pé yes, he is a messiah. He is nothing but a what? A piece of rag, because wíwá tó wà yìí, ó kọ̀ wá kówó jẹ ni. Kò sí nǹkan tí bàbá wa ṣe. Bàbá kọ̀ wá kówó jẹ ni, bàbá kọ̀ wá jẹ́wọ́ ni, because if no be so, kí ni pàtó nǹkan tó ti ṣe ń sìn lẹ́yìn ìgbà tó ń pariwo sí àwọn èèyàn ń pariwo pé ebi ń pa wọ́n? Bàbá sọ wípé ẹ kọ́ ní sùúrù, òun ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ni, òun ṣẹ̀ṣẹ̀ wọ ọdún kan ni. Sórí ìgbà tí bàbá bá wọ 4 years tí ebi ti fẹ́ pa gbogbo ará ìlú ni bàbá máa tó ní nǹkan tó ṣe. Ẹ wo ẹ̀yin ènìyàn mi, Yorùbá Nation wọn la fẹ́. Ẹ wo ẹ̀yin ènìyàn mi, ìjà òmìnira ilẹ̀ Yorùbá ló ṣe kókó. Ẹ wo ẹ̀yin ènìyàn mi, àsìkò àti dìde lélẹ́yìí. Ẹ jẹ́ ká pawọ́pọ̀, ẹ jẹ́ ká jọ dìde, kí á ṣe kíni, kí á jà fún ẹ̀tọ́ wa, nítorí pé kíni, Yorùbá Nation òun ló lè ṣe. Ẹ bá wa share ẹ̀, ẹ̀yin èèyàn mi, ẹ share. Ẹ dákun, ẹ jẹ́ kó dé gbogbo ilẹ̀ ọmọ Yorùbá káàárọ̀ jíire pátápátá wípé àsìkò ti tó, ilé ti yá, Yorùbá Nation wa la fẹ́. Ẹ dákun, ẹ share, ẹ like, ẹ subscribe, ẹ bá wa tẹ̀ sójú ẹ̀. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé Yorùbá Nation náà ni, no retreat, no surrender. La fi ń ṣàsìkò yìí sọ fún yín wípé ó dàbọ̀.